Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ sì ń gbọ́ wa nígbà gbogbo, a máa tún kí yín káàbọ̀ láti òdì kejì lọ́hùn o sínú yàrá agbára ti Kaftan TV Yorùbá, ìkànnì tí ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà fún mùtúmùwà àti gbogbo àgbáyé káfàtà. Adúpẹ́dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin náà mọ̀ wá lórí ètò Ara Yín Ni Wá nígbà gbogbo pé bá a ti ń ṣe é, bí ẹ̀yin náà bẹ́ẹ̀ ti ń fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́, ẹ mọ̀ pé a ti di ìkan náà. Ẹ sì mọ̀ pé gbogbo ìgbà ní tí ó mú inú aráàlú dùn, àtàkàndá o, àtàbárapá o, àti gbogbo ènìyàn o, òun ni a máa ń tọpasẹ̀ rẹ̀ nígbà gbogbo lórí ètò yìí. Lónìí a ti tún ṣe bí a ti máa ń ṣe. Àwa náà sì kọ́, Ọlọ́run Ọba òun ní fi àyè gbà wá. A ti tún rìn, a tún rìn ṣà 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 bá a ti máa ń rìn. Ọlọ́run ní jẹ́ kí ìkọ̀ kọ́ wa lẹ́sẹ̀ bá a ti ń káàkiri. Ẹ wá máa bi mí pé bó la ti tún ṣe lónìí o. Nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run ní abala àlejò wa tí ṣe abala kejì nínú ètò Ara Yín Ni Wá. A ti rí ẹnìkan gbòógì láwùjọ tí wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé àwọn ní omi ojú àánú, wọ́n ní lójú lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run sì fi rọ̀ wọ́n lọ́rùn. Ọlọ́run fi ìfẹ́ àwọn tó kù díẹ̀ káàtó sí wọn, ó fi sí wọn nínú. Gbogbo ìgbà ni wọ́n ń gbìyànjú tó sì ń làkàkà pé ìgbé ayé àkàndá àti àwọn tó kù díẹ̀ káàtó láwùjọ pé ó gbúdọ̀ gbé pẹ́ẹ́lí sí i, táwọn náà kan lè dẹni ara wọn. Kó má di pé wọ́n máa máa gbà gbàgbà ṣá, tó jẹ́ pé àwọn náà wọ́n lè ní ìgbé ayé tó rẹwà tí yóò dùn gbé. Ẹ mọ̀ pé ẹ máa bí mi pé ńbo ni mo tún ń lọ lónìí. Àárín jìnnà lórí ètò Ara Yín Ni Wá. Àti ní àlejò ní yàrá agbára yìí, a sì jọ wà níbí ni. A máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn màmá wa tí wọ́n wà bí pẹ̀lú wa. A máa fi ọ̀rọ̀ tàkùrọ̀sọ, àwọn náà ó sì máa fèsì. Ẹ̀yin ará ilé, ẹ sì máa gbádùn wa yàtọ̀ lónìí. Ṣùgbọ́n ẹ má gbàgbé àwọn ẹ̀rọ ìléwọ́ tẹ́ lè pè wá sí, 08163590644 àti 090571550 àti 75. Àwọn ẹ̀rọ ìléwọ́ tẹ́ lè pè wá sí níwọ̀nyí. Tọ́ ẹ bá wa ká lọ. Màmá wa, kí yín pé ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Yes, sir.
Àwọn ará ilé wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ibi tí ẹ ti wá. Tọ́ ẹ bá àwọn ará ilé sọ̀rọ̀, màmá.
Èmi ni ìyáàfin Ọmọwáyé, aya Òjó Kámárì, aya wọn nílùú Ìgbàrà Òkè.
Màmá ní àwọn ni ìyáàfin, àwọn arábìnrin ìyáná jẹ́ Ọmọwáyé Òjó Kámárì. Kámárì yẹn, mo rò pé ìyẹn àpèlé orúkọ ni ó jẹ́ tó jẹ́ gbajúgbajà tí wọ́n mọ bàbá sí, tí ń ṣe àwọn bàbá wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé màmá, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí orí ètò Ara Yín Ni Wá ní abala tí a ti ń gba àlejò. Tọ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pápápá. Màmá wa, mo rí i pé tá bá ní ká wò ó ṣàkún, ẹ jẹ́ ẹnìkan tí ó nífẹ̀ẹ́ àwọn àkàndá àti àwọn tó kù díẹ̀ káàtó fún ní àwùjọ tí a wà yìí. Tí n bá ní ká tiẹ̀ máa kí n tiẹ̀ máa bí yín, ó tó ọdún mélòó tàbí oṣù tàbí ọ̀sẹ̀ mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ká máa fi fúnni? Ó ti tọ́dún mélòó, ó ti tọ́jọ́ mélòó, màmá? Ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ náà kó tó di pé a béèrè àwọn ìbéèrè tí ó tawọ́ tasẹ̀ níkùn wa.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá mi sáyé. Mo rò pé màá ti wà ní bí ọmọ 18 years.
Ọdún 18 mà nìyẹn, màmá.
Bẹ́ẹ̀ ni, Tí mo ti wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní Ìṣàgámù.
Tẹ́ ẹ ti bẹ̀rẹ̀.
Ìgbà yẹn ni ẹ̀mí kí n máa fúnyàn ní nǹkan, kì í ṣe pé mo ń ṣiṣẹ́ nígbà yẹn, mo wo èmi náà gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní ìgbà yẹn ni o. Àmọ́ ní àyíká wa ń bẹ̀, tí n bá ti rí àwọn ọmọdé, àwọn àtọmọdé o àtàwọn tó jẹ́ sáìsì mi o, tí n bá ti ní nǹkan tí mo àbí tí mo rẹ́ni tó ọkàn mi á máa ṣe pé lágbájá yìí kí n mo dẹ̀ fẹ́ fún ní nǹkan yìí o, màá dẹ̀ màá mo ṣáà mọ̀ pé láyìíká ibi tá à ń gbé kò sí àwọn ọ̀dọ́ bíi tèmi. Mo tí n bá ti ní nǹkan, ọkàn mi máa ń ṣe, mò ń fúnyàn, mò ń fúnyàn. Ó lè má pọ̀ o, ṣùgbọ́n ẹ̀mí yẹn gbénú mi pé fífúnyàn, fífúnyàn, fífún. Àtìgbà náà mo dẹ̀ Ọlọ́run dẹ̀ ti mú mi ń ṣe bọ̀.
Tó ti ń ràn yín lọ́wọ́.
Tí mo ti ń ṣe bọ̀, tí n bá ti ní nǹkan bí ò pọ̀, màá rí i pé mo fún ẹni tó wà láyìíká mi.
Àwa jẹ́ pé màmá, àwa jẹ́ pé bó ṣe ń ṣe inú ọkàn yín pé ká ṣáà máa fún ni, ká ṣáà máa fún yín, òun ni Ọlọ́run fi sínú ọkàn yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé màmá.
Màmá o, bí ẹ ṣe ṣàlàyé tẹ̀ ti nànà náà ọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ bi yín ní ìbéèrè kan. Ṣé ẹ mọ̀ pé nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ṣe Bíbélì, torí mo ń wo Bíbélì níwájú màmá.
Bẹ́ẹ̀ ni.
Onírúurú àwọn iṣẹ́ ìránṣẹ́ ló wà nínú Bíbélì. Iṣẹ́ ìkọ́ni tá à ń pè ní tíṣà wà ńbẹ̀, tàwọn apọ́sítélì wà ńbẹ̀, tí wòlíì wà ńbẹ̀, alásọtẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, evangelist wà ńbẹ̀, ajíhìnrere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Mo wá fẹ́ bi yín léèrè ni màmá, ṣé iṣẹ́ ká máa fúnni náà, torí èmi náà fẹ́ mú wọ inú iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ká máa fúnni náà, ṣé ojú oorun Ọlọ́run ti fi hàn yín ni, àbí wòlíì sọ tẹ́lẹ̀ sí yín ni pé màmá o, iṣẹ́ ìránṣẹ́ ká máa fúnni ẹ o, òní kẹ́ máa ṣe kẹ́yàn láàyò, àbí bóyá áńgẹ́lì ló tiẹ̀ wá lójú ìran tó yọ sí yín pé ẹ màmá ọmọ wáyé o, iṣẹ́ ìránṣẹ́ fífi fúnni òní kẹ́yìn ó yàn láàyò kẹ́ ẹ mú, ṣé iṣẹ́ ìránṣẹ́ la lè pè é tẹ́yìn náà ń ṣe, àbí bó ló ṣe jẹ́? Ṣé wọ́n kọ́ yín ni, àbẹ́yìn ẹ sọ lẹ́ẹ̀kan pé ká máa fún yín, ká máa, ṣé wọ́n wá kọ́ yín ni, àbí bó ló ṣe wá jẹ́ tó wá ti pé ó ti wá di máa lé fún yín tẹ̀lé ṣàìṣe?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òótọ́ mi mọ̀ pé mo máa ṣiṣẹ́ ìránṣẹ́
nígbà yẹn.
Nígbà yẹn mi mọ̀ pé mo ti pẹ̀lú ẹni tó máa ṣiṣẹ́ ìránṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, but mo mọ̀ pé ní kékeré mi, nǹkan tí mo kàn mọ̀ tí n bá nígbà tí mo ti gbọ́njú, mo mọ̀ pé tí n bá lálàá síyàn tí mo dẹ̀ sọ àlá yẹn, ó máa ń ṣẹ. Ṣùgbọ́n later ńgbà tí mo wá di kí n tó lọ́kọ, tí mo wá tún lá, tí mo tún lálàá, tí mo wá sọ fún ìránṣẹ́ Ọlọ́run tí mo ń lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ ńgbà yẹn pé mo mọ nǹkan báyìí tí mo bá ti ṣe tó ṣẹlẹ̀, ó máa ń rí, mo máa ń sọ, ó dẹ̀ máa ń rí. Ni pásítọ̀ yẹn wá sọ fún mi pé mọ̀mọ́, tí n bá ti rí nǹkan tó dáa kí n máa sọ ò fẹ́ni tí n bá rí sí, tí n bá ti rí nǹkan tí ò dáa kí n máa sọ ò, kí n gbàdúrà sí nǹkan yẹn ni o. Mo wá mu dání, mo ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí oore yìí
Ìfúnni yìí,
Ọlọ́run dìídì yàn, mo rò pé àtọ̀run wá Ọlọ́run ti fi sí mi lára níwọ̀n ayé mi pé tí n bá ti délé ayé, tó pẹ̀lú ìrìn àjò tí mo máa máa ṣe láti ṣàánú fún yàn.
iṣẹ́ tẹ máa yàn láàyò
Àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n máa míì máa sọ pé torí pé wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kò ní ìdí kan fún yàn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tá a bá gbà, a gbọ́dọ̀ máa ṣe fún yàn.
Ká máa ṣoore, ká máa ṣàánú.
Ká máa fún ní bó pọ̀ o bí ò pọ̀ o, ká máa fún yàn, ká máa fún yàn. Kì í ṣe pé torí pé mo gba ìránṣẹ́ Ọlọ́run pé torí náà ó yẹ ká máa kó fún mi ní, ká máa kó fún mi, ká máa lò ó. Ìránṣẹ́ Ọlọ́run náà ló ń ṣe
Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run lónìí ẹ̀ dàbí ẹni pé múwámúwá làwọn máa ń ṣe.
Ní ọ̀nà wà níhà ẹ̀ kò tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ní tẹ́ ń gbìyànjú pé kò yẹ kó Ìránṣẹ́ Ọlọ́run pàápàá tó gbaṣẹ́ ìránṣẹ́, òun náà gbọ́dọ̀ máa lawọ́ kó máa
ká máa fi fún yàn, ká máa fi fún yàn. Bó àlejò wá kí ẹ, ó wà, mo ti bá àwọn ìránṣẹ́ Ọlọ́run rìn dáadáa tó jẹ́ pé kán máa fún wọn ni. Bí àlejò délé wọn, wọn ní nǹkan kan ṣe. Bí àlejò délé ìránṣẹ́ Ọlọ́run kò gbọ́dọ̀ lọ lófo. Iṣẹ́ tèmi, iṣẹ́ ara ohun tọ́lọ́run fèmí nìyẹn o.
Kẹ́ ẹ máa
Bọ́mọdé wọnú ilé mi kò gbọ́dọ̀ lọ lófo.
Lófo láì mú nǹkan kan jáde.
Bẹ́ẹ̀ ni, bó ṣe oúnjẹ jíjẹ á jẹ, bẹ́ẹ̀ ni bí ọ̀dẹ̀ jẹun kán bá ti ń lọ, mo ti mọ̀ pé ó kéré ó tóbi, mo gbọ́dọ̀ fún wọn.
Bó tún ṣàgbàlagbà náà. Bójú owó ọkọ̀.
Ẹ ṣeun màmá. Ó wá dàbí inú Bíbélì, ó dàbí pé abala kan nínú Bíbélì sọ pé fífúnni A ó sì fi fún yín.
Fi fún wa Bẹ́ẹ̀ ni, lọ́pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun màmá, ẹ ṣe. Ẹ̀yin aráalé, mo mọ̀ pé ẹ̀ ń gbádùn wa. Màmá, ẹ jẹ́ n sáré béèrè ìbéèrè yìí kó tó di pé ọ̀rẹ́ mi ó wọlé pẹ̀lú ìbéèrè. Ṣé mo fẹ́ kẹ́ ẹ bá wa sọ fáwọn aráalé, pápá àwọn tí ń gbọ́ wa, torí àwọn kan máa wò pé àwọn tí ń fi fúnni, tí ń ṣoore, pé wọ́n ti ní ànító àti àníṣẹ́kù ni, pé kódà ó lè jẹ́ odidi yàrá kan ni wọ́n to owó sí, góòlù dáradára, bàtà, aṣọ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Màmá o, gbèǹdéke wo ni ènìyàn gbúdọ̀ dé bí a nínú owó, nínú ọrọ̀, nínú dúkìá ẹ o, kó tó di Pé irú ẹni mẹ́wàá rò pé, "Ah, èmi náà jẹ́ máa fún yàn, jẹ́ máa fún yàn"?
kó tó lè fi fúnni?
Ṣé ó ní gbèdéke téèyàn gbúdọ̀ dé ni? Ṣé ó níbi tí ọrọ̀ èèyàn gbúdọ̀ pọ̀ dé ni, bóyá owó ni, bóyá dúkìá ni, àtàwọn ohun mèremère gbogbo téèyàn ń kójọ tí fi ń ṣayé? Ṣé ó ní bí bó ṣe gbọ́dọ̀ tó ni kó tó di pé èèyàn máa sọ pé, "Ah, èmi náà ti tó tán, ẹ jẹ́ kí n máa fún ni"? Ṣé ó ní gbèdéke téèyàn gbúdọ̀ dé ni?
Nígbà tí mo ní mo pé bí 18 years tí mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, tí mo ní mo ń ṣe nǹkan tí mo ń ṣe, ó lè ṣe nínú owó tán bá fún mi tán bá ń lọ ibi iṣẹ́ pé gbà.
Tán bá fún ẹ̀yin náà pé kẹ́ ẹ gbà.
Yes. pé kí n gbà o Pé bóyá kí n fi jẹun o, kí n bóyá máa ra nǹkan ọ̀sán, ó lè ṣe inú ẹ̀ máa túrẹ́ ní àwọn ọmọ tí mo ní àjọ wà ládùúgbò yẹn tí mo lè fi ra nǹkan.
Ẹ tún fi fún nínú ẹ̀.
Ó lè ṣẹja mo ra o, màá rí i pé mo fún ẹni tí mo máa fún nínú ẹja yẹn. Bí mi ò dẹ̀ rẹja, bí ò ti ṣe, màá mú nínú owó yẹn pé wọ náà àwẹ̀ gbà. Bí mo ṣe ń ṣe, kì í ṣe ìgbà téèyàn bá ní, ìgbà tí mi ò tí ì ní mo ti bẹ̀rẹ̀. Ìgbà tí mi ò tẹ̀ rí jẹ gan, mo ti ọkùnrin kan tí kì í mi nílé mi láàárọ̀ tí mo ti ṣàlàyé ara mi fún. Kì ìgbà tí mi ò rí jẹ gan, nígbà tí mo tún lọ́kọ gan, tí tó àkókò kan wà tó lé fún odidi bí ọdún 7, tó jẹ́ pé àtijẹ àtijẹ mu pẹ̀lú àwọn ọmọ, ṣùgbọ́n ohun tí mo pàpà ní mo tún fà ládùúgbò Táwọn ọmọ mi á máa sọ pé màámi, ah, nínú díẹ̀ tá a ti ní sílé wa, ìwọ màmá yìí o tún mú fún yàn, o tún mú fún yàn.
Ẹ tún fún yàn. nínú
Màá ní
Àti ẹ̀fẹ́ máa dìjà ńgbà náà.
Á bá máa bí wọn nínú.
Màá ní Ọlọ́run wà. So Ọlọ́run wà yẹn làwọn ọmọ mi fi ń pè mí. Wọ́n ní tó màmá Ọlọ́run wà.
Màmá Ọlọ́run wà. Ẹ ṣe Màmá, ṣé Ọlọ́run wà nítòótọ́?
Wọ́n ní màá sọ pé Ọlọ́run wà. Mo wá ní Ọlọ́run wà.
Ó wà.
Bọ̀dí ìgbà tó wá tàkókò tọ́lọ́run wá ṣe iṣẹ́ ìyanu
A sì máa wà ní àwọn tó bá ń fún ni.
Ó dẹ̀ wá, àwọn ọmọ mi wá mọ̀, àwọn gan wá mọ̀, wọ́n mọ̀ báyìí.
Gbogbo tó wá
Àwọn ọmọ mi níbi tí kálukú wà, wọ́n mọ̀ pé
Wọ́n mọ̀ pé Ọlọ́run wà.
Màmá o, eléyìí ti di àbínibí, ó ti di pé àìgbọ́dọ̀ má ṣe.
màmá, nǹkan tí mo ń ṣe yes, pé ohun tí mo ń ṣe Bẹ́ẹ̀ ni, pé ohun tí mo ń ṣe ò mọ̀mọ́ pé àṣẹ nígbà yẹn tí mo pé
Ó ń gbè- ó ń gbè yín, ó sì ń gbè àwọn
àwọn ọmọ náà.
àṣẹ ìyanu ló jẹ́ fáwọn náà pé kí n má ṣíwọ́.
Ẹ má fawọ́ oore sẹ́yìn.
Tó bá ti máa bá mi sọ̀rọ̀ nígbà tí ò tí ì sí fóònù kan, bá máa kọ lẹ́tà, màá mi, nǹkan tẹ́ ẹ ń ṣe ńgbà táwọn wà lọ́dọ̀ mi pé máa ṣe lọ, pé àwọn náà ti rí sáyìn, àwọn ti róore yẹn náà láyé ayé.
Bẹ́ẹ̀ tí ń ṣe, ẹ máa ṣe lọ. Atẹ́gùn oore tẹ̀ ń ṣe ó fẹ́ kàn
Pé àwọn náà pé wọ́n ti ń rí o, wọ́n dẹ̀ dìísí náà wọ́n làwọn lọ́lọ́run ṣe. Èmi náà tí tó jẹ́ pé gbogbo ìgbà tí mo ṣe náà, mo kàn mo fi pé Ọlọ́run ti nǹkan tó Ọlọ́run bá ti fi fún yàn kò lè ṣí, kò lè ṣeé ṣe kéèyàn má ṣe ni. Kì í ṣe pé mo máa nǹkan èlò gan mo ní ìgbà tí mi tí ní púpà tí mi ò mò ń fún yàn, anything tí mò ń fún yàn.
Bẹ́ẹ̀ ni, àwọn dúkìá tọ́lọ́run jogún fún yín. Màmá kákú sọ pé ẹ̀yin wà náà àwọn tó nígbàgbọ́ pé bí Ọlọ́run bá ṣoore fún ẹ̀dá kan, kì í ṣòun nìkan ló ṣoore fún, ó ṣoore fún gbogbo èèyàn, pàápàá àwọn tó bá wà lágbègbè àtàyíká àtàwọn tó lè rìnnà kó tó lè pàdé àwọn.
Gbogbo ẹni tó
Ó fi ẹni tó ṣoore fún, ó fi ṣe sábàbí àwọn tó kù ni. Pé nínú tí mo fún ẹ wọ ọmọ arákùnrin àbárábìnrin, wọn náà gbìyànjú kó ṣe kíni, kó fún Àwọn ènìyàn.
ẹlòmíràn.
Ẹ̀kọ́ ńlá lélẹ̀ kọ́ wa.
Mo sọ ní gbogbo àdúgbò tí mo ti gbé, tí mo ti gbé, tí mo ti gbé ní mìrẹ́ǹtì ní mìrẹ́ǹtì, kó tó di pé Ọlọ́run ṣe àyè fún mi téèmì náà kéèmì wà
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
láàyè mi. Mo sọ mọ́rú àdúgbò ká ń gbé tó bá bàjẹ́, kò sí àwọn olówó bíi mẹ́rin márùn-ún á wà ń bẹ̀. Kò sí nǹkan tí ò jẹ́ kí àwọn olówó tó wà ń bẹ̀ kan sọwọ́pọ̀ ká ṣe ọ̀nà yẹn.
Kán pawọ́pọ̀, kán tún ọ̀nà yẹn ṣe.
Ṣùgbọ́n àwọn olówó, àwọn torí kì í ṣe torí tiwọn nìkan ni owó nǹkan nìyẹn, ó wu Ọlọ́run láti kẹ́ wọn, láti ṣe fún oore, mú lò fún oore ẹlòmíì.
Ló fún wọn
Èso àwọn olówó míì wọ́n á máa sọ pé káwọn tó ọ̀nà ṣe fún àwọn tá a máa rìn, kò dẹ̀ kò dáa torí tí ẹ̀yin tẹ́ ẹ níyẹn ládùúgbò lọ́lọ́run mọ̀ọ́mọ̀ kẹ́yìn ni láti jẹ́ kí oore tóun ṣe fún yín kẹ́ ẹ tún lò ó
Kí ọ̀pọ̀lọpọ̀ yẹn wá máa
fún ẹlòmíràn.
fún ẹlòmíràn, kẹlòmíì tún gbádùn ẹ̀.
Ẹ̀kọ́ ńlá Màmá, àwọn kan tiẹ̀ burú lára àwọn olówó tẹ̀ mẹ́nu báyìí, wọ́n sónú yàtọ̀ sọ bẹ́ẹ̀ pé wọ́n sónú.
Ǹjẹ́ mọ̀ pé bọ́nà bá tiẹ̀ bàjẹ́, bóyá abala kan lọ́nà bàjẹ́, ó sì jẹ́ pé òun ní mọ́tò bọ̀gìnì tó fi ń ṣẹ̀ṣẹ̀ rìn ládùúgbò tá à ń wí gangan gan. Ṣé mọ̀ pé àwọn olówó kan wà tó jẹ́ pé àwọn ní àwọn burú débi pé wọ́n gbà kan lọ máa náwó sí mọ́tò wọn láti máa fi ṣàtúnṣe ẹ̀ ń gbogbo ìgbà ju pé kí wọ́n tún ọ̀nà tí mọ́tò wọn rìn tí gbogbo èèyàn jọ ń rìn kí wọ́n tún ṣe.
Tí mọ́tò wọn ò ní bàjẹ́.
Àwọn gbà tí lọ́ máa náwó sílé mẹkáníìkì ń gbogbo ìgbà ju pé kí wọ́n tún ọ̀nà ṣe káwọn èèyàn má bàa jọ jẹ̀gbádùn ọlá tí wọ́n ní.
Jẹ nínú ọlá tán ní.
Wọn ò fẹ́, wọn á lọ máa fowó tún mọ́tò ṣe nígbà tí mọ́tò bá bàjẹ́, bóyá abala ibi tí ò dá lọ́nà ló ba mọ́tò jẹ́. Àwọn olówó míì wà bẹ́ẹ̀. Ẹ ti fọ̀rọ̀ gún irú àwọn olówó bẹ́ẹ̀ lára pé ó dáa, torí pé kì í ṣe àwọn nìkan lọ́lọ́run jogún dúkìá àtọrọ̀ pé tó fún wọn, kì í ṣe àwọn nìkan lọ́lọ́run jogún ẹ̀ fún, pé ó yẹ kí wọ́n fi ran Ọmọnìkejì lọ́wọ́ ni.
ẹlòmíràn.
Màmá, ẹ ṣe ẹ̀kọ́ àtótónu. Ọ̀rẹ́ mi, bóyá o ní ìbéèrè tó fẹ́ torí ìbéèrè sì pọ̀ tí mo fẹ́ béèrè.
Ẹ jẹ́ kí n sọ lé fáwọn àwọn tí kí n sọ fún ilé fáwọn tó wà nulẹ̀.
Ẹ máa sọ.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nulẹ̀, nǹkan tí àwọn máa ń ṣàlàyé fún wa ni pé ọ̀rọ̀ tí Ọlọ́run bá fún yín, kì í ṣe ẹnìkan ló ṣe é fún, fún àwọn tó wà lágbègbè yín àti àwọn àti àdúgbò tẹ́ ẹ wà ní.
Bẹ́ẹ̀ ni o.
Tẹ́ ẹ bá ṣoore fẹ́nìkan, gbogbo aráàlú ẹ ṣoore fún. Bó bá tiẹ̀ jẹ́ pé ẹnìkẹ́ni ládùúgbò yín kò dìgbà tí àwọn èèyàn bá sọ pé kẹ́ ẹ fún wọn, ẹni tẹ́ ẹ bá rò pé ó ṣaláìní tàbí ẹ dáa jù lágbègbè yín, ẹ jẹ́ ká ṣoore fún nítorí ọjọ́ ọ̀la, nítorí pé oore tẹ́ ẹ bá ṣe fún ẹnìkan lè ní, ó ń bọ̀ wá sọ̀dọ̀ yín lọ́la.
Màkàmàkà ní.
Ó ń bọ̀. Oore tẹ́ ẹ bá, oore kì í gbé o, àtòrè àtìkà kì í gbé.
Kò sí lè tí ń gbé bẹ́ẹ̀.
Oore tẹ́ ẹ bá ṣe fún wa fún ẹnìkan lè ní.
Ṣùgbọ́n oore yẹn ló dáa jù.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
Nítorí ẹ̀san ìkà ó ń dáa, ṣùgbọ́n ẹ̀san oore a máa ní ìbùkún lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀.
Àtòrè àtìkà kì í gbé.
Màmá, ẹ kú ìjòkó. Ẹ jẹ́ n bi yín lè béèrè yìí. Nígbà tọ́lọ́run bá fún yín lórí ọ̀fẹ́ àtàǹfààní láti ṣoore fọ́mọ ọmọ ẹnìkejì, bóyá ọkùnrin àbóbìnrin, bóyá abarapá tàbí àkàndá, wọn tó kù díẹ̀ káàtó fún, bó ló ṣe máa ń rí lọ́kàn yín náà?
Tí n bá ti ṣe oore, bí mo ṣe ń ṣoore yẹn, ó jẹ́ ìdùnnú ńlá nínú ayé mi. Ó máa múnú mi dùn. Mo máa ń wo pé ah, èmi náà, pé èmi náà Ọlọ́run ló fún ní oore ọ̀fẹ́ pé kí n tún máa mú nínú tó fún mi kí n máa fún yàn.
ló fún lórí ọ̀fẹ́ bàǹtàbàǹtà yìí.
Mo máa ń dúpẹ́ ojoojúmọ́. Mo ti tún forí balẹ̀ fọlọ́run láàárọ̀ yìí.
Pé ẹ ní àǹfààní àti máa ṣoore, ẹ tún máa ń dúpẹ́ èèyàn láyé ọ̀tọ̀.
Máa ṣe. Dúpẹ́ pé àwọn kan wọ́n kó mọ́tò 10 báyìí sínú compound tó yẹ kí tí àwọn kan dẹ̀ wà tí wọ́n tó ń fẹsẹ̀ ń gbálẹ̀ dípò ká mú nínú. Mo sọ gan ní àdúgbò tí mo ń gbé pé àwọn tó ń gbé mọ́tò sí inú compound tó jọ yẹn, irú àwọn Irú àwọn àdúgbò tán bá ní nǹkan ṣe, mo ní tèmi tó bá ṣe mí o, mo máa ń sọ àwọn àdúgbò, àwọn tó bá mọ̀ mí báyìí ládùúgbò mi, tí ò bá ṣe pé mo tí ò bá ṣe pé mo ń ṣe nǹkan tí mo ń sọ yìí àti wá sí kán máa wò mí báyìí, á tì mí lójú torí ohun tí mi ò ṣe.
Tí wọ́n ta tapólì bò. Tán bá ń wò yín, tán ń gbọ́ yín. Ẹ lè
Ẹ lè máa sọ.
Báwo ló ṣe fẹ́ wá máa sọ àwọn tó mo Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́.
máa sọ pé ẹ ṣe é.
Inú mi dẹ̀ dùn pé ìrìn àjò tí mo ń sọ nípa èyí, àwọn tó bá rí mi ládùúgbò mi báyìí tó a máa ní, "Ah, màmá yẹn, màmá yẹn, ah, òótọ́ dẹ̀ lọ̀rọ̀ tó ń sọ yìí." Kò sí nǹkan tí mo ní èmi sọ tí n bá ní mọ́tò bíi mẹ́ta mẹ́rin ládùúgbò, àwọn tó bá fẹ́ ṣe ṣíṣe ládùúgbò tèmi, màá sọ fún wọn pé ó yá, nínú mẹ́rin ẹ wá gbé méjì, ẹ gbé lọ, ẹ pè jẹ́ kó pẹ̀lú àwọn tí ẹ fẹ́ fi kó lọ síbi tẹ́ ẹ fẹ́ fi ṣe ṣíṣe.
Ìyẹn gẹ́gẹ́ bó ṣe rí nínú tiyín àti bọ́lọ́run ṣe fún yín lórí ọ̀fẹ́.
Nínú tèmi. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tí máa ṣe yẹn nínú ayé mi.
Màmá, Ọlọ́run ṣe jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run.
Àmín.
Nítorí ẹni tó bá ti ń ran ọmọnìkejì lọ́wọ́, tó fi ń tó ní, tó fi ń ṣàánú, tó fi ń ṣoore, tó fi ń gbé ọmọnìkejì sókè, tó fi ń ran ọmọnìkejì lọ́wọ́, kò sígbà tọ́lọ́run ò ní sẹ̀san oore ìlọ́po ìlọ́po fún irú àwọn èèyàn bẹ́ẹ̀.
Èèyàn bẹ́ẹ̀.
Nítorí pé Ọlọ́run mọ̀ pé ńgbà òun bá ṣe oore, bóyá oore ká ní 5,000 náírà, 1,000 naira fún ènìyàn kan, tírú ẹni bẹ́ẹ̀ bá wò sùnsùn tó sọ pé rárá, 5,000 yìí o, 1,000 tọ́lọ́run fún mi o, pé kẹ́mi náà kí n ṣoore ẹgbẹ̀rún méjì àbí bí mẹ́ta fún ọmọ nìkejì, káwọn náà kan tiẹ̀ lè di pé àwọn náà wọ́n ò rí ọwọ́ tì bẹnu, àbí bóyá kan ṣáà lè báyìí ni wọ́n pàdé.
Tó fi ẹgbẹ̀rún kan.
Ọlọ́run á wá wò sùsù pé nítorí ẹni pé ó ti ṣe bẹ́ẹ̀ lára kínkín tí mo fún un. Ṣé Ọlọ́run wa yìí gan ń pọ̀lọpọ̀lọpọ̀ oore tó ń ṣe fún wa ẹ̀dẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní Ebenezer Obey, ó ní ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́.
Ẹ̀dẹ́ ni.
Gbogbo bá ti wá rí pé irú ẹni bẹ́ẹ̀ pé ó lawọ́, pé ó fi lára ohun tó ń fún Bẹ́ẹ̀ ni, ó lè wá sóore 5,000 lọ́nà 10, 10,000 àbí 20,000 fún irú ẹni bẹ́ẹ̀.
A tún máa ṣe sí i. Ní ìgbà tó lọ́run ti mọ̀ yẹn pé kì í ṣe òun nìkan ló máa jẹ olóore tóun ṣe fún yẹn.
Bẹ́ẹ̀ ni. Olódàbí àwọn ìríjú nínú Bíbélì Ọlọ́run fún ní tálẹ́ǹtì márùn-ún, tó fún kan ní mẹ́ta, ó fún kan ní ẹyọ kan, mọ̀ pé oní márùn-ún ó padà jèrè márùn-ún sí i, oní mẹ́ta ó padà jèrè mẹ́ta. Ṣùgbọ́n ẹnìkan òróòrò tó yẹ pé òun lọ fi tẹ̀ pamọ́, lọ rí mọ́lẹ̀.
Ó tún jẹ̀yà sí.
Ìyá yóò dà fún ọ̀rẹ́. Ìyẹn ni pé irú àwọn tó bá ní dúkìá tọ́lọ́run tó ṣẹ́gi ọlà fún láwùjọ, tá bá kọ̀ láti ṣàánú ṣoore, ẹ̀san àwa ò ní sọ. Ṣùgbọ́n àwọn tó bá ń ṣàánú tó ń ṣoore pẹ̀lú tọ́lọ́run fún wọn, àgbà Ọlọ́run gbọ́ pé ọkàn ìṣoore wọn, Ọlọ́run máa mú un sanra.
Àmín Jésù.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń fọ́n ká, wọ́n ń fọ́n ká, wọ́n ń pọ̀ sí i.
Síbẹ̀síbẹ̀
ṣùgbọ́n àwọn kan wọ́n ń háwọ́, wọ́n ń dì báyìí, wọ́n ń dì báyìí, ṣùgbọ́n tí kìkì àìní.
Wọ́n ṣì wà láàyè.
Ọlọ́run jẹ́ aṣáláìní.
Ọ̀rọ̀ Ọlọ́run àríkà nínú ìwé mímọ́ ìgan lórí Luke 10.
Bẹ́ẹ̀, ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ka nílé o, torí tí bá ní kí n máa kà á, táìmù á lọ.
Wọ́n á kà
Á nílé, àwọn tán wò wá, tán gbọ́ wá báyìí, wọ́n á
Ẹ̀ka nílé Luke 10 látòrí 30, ẹsẹ̀ 30 dé 36, níbi tí ẹni tí àwọn olè tó ṣá ní
Wọ́n á kà nílé. Wọ́n á kà nílé. Aláàánú ará Samaria nìyẹn.
Aláàánú Samaria ni màmá.
Ọkùnrin yẹn wọ́n ṣá ní àdá sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò tí ì jẹ́ ó kú, ó tì ní ẹ̀mí sínú.
Bẹ́ẹ̀ni, ó sì mí.
Ṣùgbọ́n àwọn tó ń kọjá dípò kán ṣe
Àlùfáà kọjá, ọmọ Léfì,
Kán ṣe láàánú.
Kán ṣe lóore.
gbogbo wọn ló kọjá, wọn ò ṣe lóore.
Wọ́n kọ̀, wọ́n ṣe lóore. Bọ̀tí ará Samaria òun ló wá débẹ̀ tó káàánú Ọlọ́run fún ní àánú ní ọkàn ẹ̀, ó dẹ̀ ní ẹni tó ń rí kò yẹ kó ń kọjá lọ. Ó gbé lọ sílé ìwòsàn, owó tó kù sọ́wọ́ ẹ̀, ó kó lẹ̀.
Ó tún fi sanwó ilé ìwòsàn tiẹ̀.
Ó ní ẹ máa tọ́jú ọkùnrin ẹni dè wọ́n òun tó ń bá máa padà wá tó ti di tó ti ara ẹ ti yá, ìyókù owó tó ń kẹ́ náà máa kó fún yín.
Owó tó san fi tẹ́jú tọ́jú ẹ̀ máa san.
Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ó ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ló yẹ kí gbogbo àwọn tó tọ́lọ́run fún ní ọlá ọlà kan ní owó yìí, bó la ń kó lọ?
ọ̀fẹ́. Mi ò mọ̀, màmá.
Ẹ jọ̀ọ́, ó yẹ ká máa, mo máa ń sọ nígbà gbogbo pé ṣé ó yẹ ká máa wo àwọn tó ti ṣáájú wa, ẹ̀yin ọlọ́rọ̀ ìsinsìnyí, olówó ìsinsìnyí, kẹ́ máa wo àwọn tó ti lọ́rọ̀ lọ́rọ̀ pé wọ́n kú kò
Wọ́n ti lọ́rọ̀ ṣáájú wọn, wọ́n ti lọ.
Wọ́n á sọ wọn sínú ẹ̀.
ara wọn ní gbogbo báyìí, owó wọn àtọ́là wọn ní àìtán lọ.
Ó ti parẹ́.
Parẹ́.
Kí ni àǹfààní orógbó tá a gé jẹ tí a pa tí ò láwẹ́ tá a dẹ̀ jẹ́?
Ó tún korò.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olówó lórílẹ̀‐èdè Nàìjíríà àti níbi gbogbo tá ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ wa yìí, ẹ fowó ṣàánú.
Àgbáyé.
Mo ń sọ àwọn tó lówó ìbáyìí kan ń na bùlà síbi tí ò yẹ kán na sí.
tí ò tọ́ Tí ò yẹ.
Àwọn ìdílé wọn, lẹ́bí bàbá wọn, lẹ́bí ìyá wọn, àrí nínú wọn tí ìyà ń jẹ, ṣùgbọ́n tí wọn ò lè mú díẹ̀ nínú nǹkan yẹn kán fi ṣe àánú. Kò sí oore kankan nínú pé kéèyàn kọ́ lọ́n dàyàn lọ́lá kó má fi ṣoore. Kò sí nǹkan kò sí dáadáa nínú yẹn. Ṣùgbọ́n tá a bá ní nǹkan, ó pọ̀ o, kò pọ̀ o, ẹ jẹ́ ká máa fi fún èèyàn àyíká yín àtàwọn tó tún wà lọ ibi kẹ́ ẹ ẹ máa náwó yìí, ẹ owó tọ́lọ̀ fún yẹn, ẹ máa ná ẹ máa ṣe gbogbo àwọn ọdún tí àwọn bàbá mi nínú tí mo pẹ̀lú wọn báyìí tí wọ́n ti ń sọ̀rọ̀ nínú rédíò ní kò mi ò gbọ́ kí n gbọ́ pé àwọn nínú àwọn olówó l'Ondo State, l'Ondo town tá a wà yìí, má ní àti Ondo State, kí n ti gbọ́ pé a mà ti rá àwọn tó tẹ̀ ti ra mọ́tò tó ti gbé fún wọn kán máa fi ṣe ìrìn àjò ohun tó ń ṣe yìí.
Ó kéré o. Tó kù díẹ̀ káàtó. Àkókò àkàndá o, àwọn ọmọ tí ò lóbi o. Àti dúkìá tán tiẹ̀ ní.
Kò sí máṣíìnì lásán wọn, mi ò gbọ́ pé wọ́n ní àbàtìrẹ́ni tó gbé máṣíìnì fún wọn o kán máa fi rin ìrìn àjò, kò sí. Torí náà ẹ̀yin tí Ọlọ́run kẹ́ tẹ́ tọ́lọ́run kẹ́, ìbá ṣe ṣẹ́ làágùn yín lẹ́ fi ṣe ẹ, torí owó pọ̀ lóríṣiríṣi.
Ọlọ́run bá fọwọ́ tọ́ wọn lọ́kàn. Tó kẹ́, tó gẹ̀, tó fún lọ́wọ́, tó fún lọ́lá.
Àmọ́ once tọ́lọ́run ti fún yín lórí ọ̀fẹ́ kẹ́ ẹ lówó, ẹ fi ṣàánú, ẹ fi ṣàánú àwọn tó kù díẹ̀ káàtó yìí.
Tó kù díẹ̀ káàtó. Ẹ ṣé, màmá.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Màmá, ẹ jọ̀ọ́, níbi tẹ́ dé, màmá, ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀. Ọlọ́run á dẹ̀ ṣe fún ẹ̀yin náà.
Àríkọ̀rọ̀ yìí ká màmá lára dáadáa.
Ǹjẹ́ ṣé owó nìkan ló yẹ ká máa fi ṣàánú ni àbí ohunkóhun tí èèyàn bá ní, màmá?
Mo sọ̀rọ̀ nípa mọ́tò báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti mẹ́rin.
Àwọn kan ní mọ́tò láwọn tó gbólówó, wọ́n ní mẹ́rin mẹ́wàá sínú kọ́mpáǹdì.
Màmá, àwọn kan tiẹ̀ láṣọ, wọ́n ní dúkìá.
Mo ń gbé bọ̀ díẹ̀. Bàbá, mẹjọ, gbogbo ènìyàn ló ń gbọ́ mi báyìí káàkiri ayé àgbáláyé. Kì í ṣe owó ó pẹ̀lú, aṣọ ó pẹ̀lú, Ohun ìrìnsẹ̀ ó pẹ̀lú.
Pẹ̀lú. Pẹ̀lú.
Ẹni ohun tó Ọlọ́run bá ti fi kẹ́ yín tó tẹ́ ó yẹ nínú ẹ̀ kẹ́ fi fún ẹlòmíràn.
Tó bá ti fi kẹ́ kálukú.
Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ ṣàánú ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni, ohunkóhun lẹ lè fi, kò sí ohun tá a lè fi ṣàánú èèyàn.
Ẹni míì tiẹ̀ wà, màmá, níbi tí pé ó lè jẹ́ pé ọmọ wọn wọ́n fẹ́ lọ lé ìwé tí ó sì kù díẹ̀ káàtó fún irú àwọn bẹ́ẹ̀, Ṣe bá lè irú àwọn olówó yìí, wọ́n lè rán ọmọ wọn lè pé, "Ah, lágbájá o, mo fún ẹ lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́." Èmi ọmọ ẹ̀ fẹ́ kọ́ṣẹ́, kò sì lówó tó lè lọ fi sáìn iṣẹ́ àti tó máa fi ra nǹkan iṣẹ́.
Irinṣẹ́.
Ah, irú lágbájá o, mo fi ọ́ sẹ́nu ìkọ́ṣẹ́, gbogbo owó tọ̀gá bá fẹ́ gbà màá san, tó bá sì parí iṣẹ́ o, màá ra iṣẹ́. Ìyẹn náà nǹkan, màmá.
Inú mi dùn ní rédíò, láwọn rédíò tí mo ń ṣí bí Àdàbà bóyá àti Alálàyé.
Àti ẹ̀ní àǹfààní àti ẹ̀ ti.
Wọ́n gbé ètò kan kalẹ̀ tó jẹ́ pé àwọn kan ń ṣe pé tán fi ń sọ̀rọ̀ pé àwọn ọmọ tó kù káàtó fún bóyá wọ́n fẹ́ kàwé àbọ̀ wọ́n fẹ́ lọ kọ́ṣẹ́. Mo dẹ̀ Ọlọ́run dẹ̀ ń ṣe nínú ìrìn àjò yẹn ní program tó ń ṣe. A máa ń tó bá ti sọ tán, a máa ń rí àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ báyìí.
tó ń dìde ìrànlọ́wọ́.
A máa ń rí àwọn tó ń sọ pé kán kó èèyàn márùn wá.
Ẹ máa bọ̀, àfẹ́kọ́ wọn ṣẹ́.
Yes, wọ́n ti ń ṣe, wọ́n ń ṣe báyìí tí mo ń gbọ́. Irú nǹkan tó lọ́n fẹ́ nìyẹn.
Ká máa ṣe.
Ká máa ṣe. Ẹ̀yin tẹ́ ẹ lówó, àá, ẹ fi ṣàánú fáwọn tí ò lówó nípa ọmọ, bóyá iléèwé, bóyá iṣẹ́ kíkọ́. Kò sọ̀nà tá a lè gbà ṣe oore fún yàn. Ẹ ṣe ẹ ládùúgbò yín, níbi iṣẹ́ tẹ́ ẹ wà, tẹ́ ẹ bá ti ráwọn tó kù káàtó káàtó, ẹ ṣe oore fún wọn, ẹ ràn wọ́n lọ́wọ́.
Ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ṣe.
Ìyẹn ni à ń fi sọ pé à ń lọ Là ń lọ lé ti Jésù, ìjọba tọ̀run tá à ń lépa.
Ìyẹn ló jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Bíbélì tiẹ̀ sọ, ó ní kí èèyàn máa tò ìṣúra rẹ̀ jọ sí ọ̀run, níbi tí ikán àti ìpáàrà tí ò sì ní
Bẹ́ẹ̀ ni. Sí ọ̀run.
kí ò sì ní
bàjẹ́.
Bàjẹ́.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ayé la ti ń tò ìṣúra wa jọ, kásá náwó àfẹ́mí àfẹ́mí, kí n jẹ, kí n mu, kí n gbádùn, kí n ṣe bó ṣe wù mí. Ọ̀pọ̀lọpọ̀ ronú pé òun tiẹ̀ níbi kan tó máa lọ lẹ́yìn ayé. Tó màmá, ẹ ṣe, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ ṣe bọ́lọ̀ ń ṣe ràn yín lọ́wọ́, bẹ́ẹ̀ ń ṣe ń ṣoore, tẹ́ ń ṣàánú níwọ̀nba tọ́lọ́run fún yín, torí a lè sọ pé màmá ti làmìlaka pé wọ́n ti ní gbogbo nǹkan tán fẹ́ tán báyìí, irọ́. Ṣùgbọ́n ìwọ̀nba tán ní, Ọlọ́run fi sí wọn lọ́kàn láti máa ṣàánú ṣoore ni. Màmá o, tó bá wá di pé bóyá ẹ tiẹ̀ àti ẹ̀rẹ́ ni tẹ́ ràn lọ́wọ́ láwùjọ, tẹ́ ẹ ṣoore fún nínú dúkìá ìwọ̀nba tọ́lọ́run fún yín, tẹ́ wá fún tán, tí irú ẹni bẹ́ẹ̀ tí ò padà fẹ̀mí ìmoore hàn, tí ò dúpẹ́ lọ́wọ́ yín, ṣé bó ló ṣe máa rí lọ́kàn yín? Àbí eléyìí máa ń sọ fún yín pé, "Ah, ẹ jẹ́ ń síwọ́ lè ṣiṣẹ́ jàre, ẹni tí mo ṣe fún òkúkú mọ́"? Bó ló ṣe máa rí lọ́kàn tí yín?
Ah, tó bá yẹ pé mo rò yẹn, ọdún tipẹ́ tí n bá ti má ṣe nǹkan tí mo ń ṣe.
Ó ti ṣẹlẹ̀ sí yín rí, màmá?
Ọdún tipẹ́ tí n bá ti tí n bá ti fi pé mi ò ṣe nǹkan
Ó tán.
Àwa jẹ́ pé ẹni tó ẹni tẹ́ ẹ fún tí ó dúpẹ́, tí ò dúpẹ́, kò sẹ́ni kí a ṣáà máa ṣoore lọ.
fún pé mi ò ṣe mọ́. Àwọn tó tá a jọ ń gbé ládùúgbò mi, tán bá rí nínú wọn tó ń wò mí, wọ́n á mọ̀ pé nǹkan tí màmá yẹn sọ bẹ́ẹ̀ ni.
Tó ń wo ètò yìí.
Mi ti ẹ̀ rántí pé ní nǹkan míì tó jẹ́ pé ó lè ṣẹ́ni yẹn ló máa ta tó máa pàdé, tó máa ní ẹ ǹlẹ́, ẹ ṣe ohun ọjọ́ báyìí, ìgbà báyìí, máa ní kí èmi ẹ ti pàdé rí a ní mọ̀mọ́ ẹ alẹ́ mi ni mo gbàgbé o.
Yẹ ṣe báyìí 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 nígbà báyìí.
Alẹ́ mi mo gbàgbé, alẹ́ ẹni tó bá ṣe nǹkan fún kì í gbàgbé.
Gbàgbé.
Àìmọye mi ò.
Kì í bá ẹ tiẹ̀ ń rò ó pé, "Ah, mo sì ṣoore fún lágbájá, ó sì yẹ kó dúpẹ́ o."
Pé kí n tó ẹ̀mí Ọlọ́run yẹn tó gbọ́, ah, ó tó bọ̀ ń ṣe mí kí
Ẹ
Màmá, ìdí tó yẹ kí n béèrè ìbéèrè yìí jẹ́ mọ́, ìdí tó yẹ nǹkan tó mú mi béèrè jẹ́ mọ́, màmá, nǹkan tó mú mi béèrè ni pé àwọn kan wà, oore tán bá fẹ́ ṣe fún yàn, àwọn máa ń lò sótì ni.
máa ṣe síwájú.
Tán bá ti fẹ́ ṣoore báyìí, wọ́n á gbé àga, wọ́n á jókòó tì í pé lágbájá yìí, mo ti ṣoore fún un náà.
Pé àfi tó bá wá dúpẹ́ oore ta tóun ṣe fún lánàá.
Ẹ jẹ́ kí wá máa wò ó. Kí wá máa wò ó. Tó bá dijọ́ kejì ẹ̀bíjọ́ kẹta tẹ́ni bẹ́ẹ̀ mọ́, ah, ẹ máa dúpẹ́ àná sá, ẹ máa ṣe ẹ kíní kan kíní kan gbà kó àwọn pé orí lágbájá tí ìbá jẹ́ àwa yìí, àwa yìí, àwa yìí. Àwọn kan máa ń ṣe bẹ́ẹ̀, màmá.
Ọ̀rẹ́ mi, wọ́n á tún sọ fáwọn tó wà lágbègbè wọn pé ẹ̀rẹ́ ni tó ń lọ yẹn, òun ṣoore fún lánàá o.
Tí ó bá Ibi tí mo tiẹ̀ ń bọ̀rọ̀ lọ rèé, tó bá fẹ́ sọ̀rọ̀ é pè ní fún yàn, wọ́n lè lọ pe àwọn àjọ oní rédíò, tẹlifíṣàn, wọ́n á pe àwọn tó ní fídíò, wọ́n á máa yà wọ́n báyìí tó lọ́ fẹ́ sọ̀rọ̀ é pè ní. Irú àwọn bẹ́ẹ̀, màmá, ṣé a lè sọ pé wọ́n ti gba Èrè wọn pé lọ́wọ́ ènìyàn, pé kì í sọ Ọlọ́run ni àbíbò ni?
èrè wọn? Tí èmi o, kò sí àwọn tí Ọlọ́run lò mí fún pé kí n ṣe nǹkan fún Àfi tán bá tún fúnra wọn
Tó ń lò yín fún kẹ́ máa ràn lọ́wọ́. Pé pariwo síta.
Fún pé nǹkan yẹn
Ẹ polongo ń ti yín pé nǹkan báyìí lẹ fẹ́ ṣe.
Kí ni mo tẹ̀ ti ṣe gan?
Ẹ tiẹ̀ tí ì ṣe kan, màmá ní kí màmá o, àríṣe laríkà eléyìí tẹ́ ẹ ṣe náà ní jó òun, ẹ ń gbìyànjú, màmá.
Wọ́n ṣe bẹ̀rẹ̀
Kí ni mo ti ṣe?
Ẹ tí ì bẹ̀rẹ̀ rárá báyìí.
Pé ọkàn mi ṣe fẹ́, kí ni mo ti ṣe?
Lágbára Ọlọ́run, bọ́ bẹ́ẹ̀ tí ń rò pé bọ́kàn yín ṣe fẹ́, Ọlọ́run á fàyè gbà yín kọjá bẹ́ẹ̀.
Á ṣe ìyanu.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fàyè gbà yín. Ẹ tó màmá, mo wá fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín o, fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Àmín Jésù.
Tá a bá ní ká tiẹ̀ wò dáadáa, lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn kan wá ní Ó sì wu àwọn káwọn ṣoore, káwọn ṣàánú o. Ṣùgbọ́n wọ́n ní torí bí ìta ṣe rí, onírúurú là ń gbọ́. Ẹ̀yin lágbájá o, ẹ̀yin tá ń fún o, wọ́n padà lọ fi ṣe báyìí o. Ẹ̀yin ìgbà tá ń fún ní nǹkan o, wọ́n padà lọ fi ṣe báyìí o. Ẹ̀yin kíní kan kíní kan o, nípa oore tó ń ṣe o, ibẹ̀ lòun ti rí nǹkan báyìí, tó ń ti rí nǹkan báyìí o, bíi àìdáa pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ, pé àwọn kan wọn bá ti fún wọn lówó, wọ́n á lọ kó fáwọn kan, àwọn á fọ́, wọ́n á lò ó, wọ́n á fi ṣe nǹkan kan, wọ́n á fi padà, wọ́n á fi jẹ́ àdápadà sí ibi fẹ́ni tó ṣoore. Irú àwọn bẹ́ẹ̀ màmá, torí Yorùbá náà tiẹ̀ máa ń sọ, wọ́n ní bẹ́yàn bá wọ́n ní oṣoore kò gbé ọ́, wọ́n ní èèyàn fi ọwọ́ kan ìkà kún ni. Téèyàn bá fẹ́ ṣoore, ṣé bẹ́yàn bá wá ń ronú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pé bẹ́ẹ̀ àwọn tó kù díẹ̀ káàtó kan pé wọ́n ń ṣe, wọ́n ń dá padà lẹ́hẹ̀, ṣé irú àwọn bẹ́ẹ̀ tó jẹ́ pé nǹkan táwọn ń dì mọ́ lọ́wọ́ nìyẹn táwọn fi ń ṣoore, ẹ bá wa pàrọwà sí wọn màmá.
Èmi ò, èmi ní ìrìn àjò mi ò rò pé mo ṣe nǹkan fún yàn ó lè fi ṣe lọ lò fún ìkà fún mi. Mo sọ bọ́bọ́ tẹ̀ fẹ́ rí bẹ́ẹ̀, Ọlọ́run ti mọ̀ pé àti ọkàn mi ni mo ń ṣe ohun tí mo ṣe.
Ọlọ́run tí ó rí lẹ ti ṣe
Kò lè so, kò lè láyé.
Ẹnìkan ò lè lò padà fún
Gbogbo ohun tí mo ṣe bí àyè àtẹ ọdún tó kọjá sọdún yìí tán sọ pé àwọn bàbá mówó fáwọn èèyàn, wọ́n yí lò ó, wọ́n yí padà, wọ́n fi back to sender ní tèmi o.
Nítorí pé tọkàntọkàn
Bọ̀tọ̀ Ọlọ́run tọ́lọ́run bá sọ pé
Tọkàn tọlọ́run lẹ ti ń lò.
Mo ṣáà ń sọ fọlọ́run ohun tí mo fẹ́ ṣe kí n tó kúrò lórí ilẹ̀ ayé, ìwọ Ọlọ́run fún mi ní agbára, mo ti fẹ́ ṣe nǹkan fáwọn èèyàn.
Ọlọ́run á sì fàyè gbà yín màmá.
Mo fẹ́ ṣe nǹkan fáwọn èèyàn Ọlọ́run mi, so kí Ọlọ́run kó ṣí àyè yẹn Bẹ́ẹ̀ ni.
fún yín lágbára. Ó la ọ̀nà.
Bẹ́ẹ̀ ni. Báyìí ó ti ní ètò èrò ọkàn mi tí mo fẹ́ ṣe fáwọn ẹ̀yìn Yes, mo fẹ́ ṣe o, bàbá mi á dẹ̀ fún mi láyè.
Tọkàn yín fẹ́ ṣe. Àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ.
Ọlọ́run gan á fàyè gbà yín màmá.
Ọlọ́run á fàyè gbà màmá, Ọlọ́run á pèsè, á dìde fún ìrànlọ́wọ́ fún yín.
Àmín Jésù. Ẹ ṣègbà tá a bá ní la ni ìgbà tá a bá ní díẹ̀ ṣe nínú díẹ̀ Wàá máa á túbọ̀ máa lọ.
Bẹ́ẹ̀ ni. Ṣe díẹ̀ lára tó ní.
Tó bá dẹ̀ tó ní púpọ̀, mú nínú púpọ̀ ṣe fẹ́ fáwọn èèyàn.
Tó tún ṣe é.
Nǹkan tó Ọlọ́run fẹ́ nìyẹn o.
Màmá, ẹ ṣe, ẹ kú àtótónu.
Nǹkan tó Ọlọ́run fẹ́ nìyẹn o.
Ẹ kú àtótónu màmá o. Tá a bá wo ayé òde òní, níbi tí ọ̀rọ̀ àwọn tó kù díẹ̀ káàtó fún irú àwọn àkàndá báyìí àtàwọn tó kù náà tó dé lóde òní, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àkàndá, wọ́n kàwé, wọ́n gboyè nílé ẹ̀kọ́, wọn ò níṣẹ́, wọn ò ríṣẹ́ ṣe. Ẹ sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ lára àwọn àkàndá yìí, iṣẹ́ tí àwọn abarapá tó yẹ pé apá pé, ẹsẹ̀ pé, ojú pé, táwọn lè ṣe nígbà wọn bá kàwé tí wọ́n tètè ríṣẹ́ ìjọba, àwọn lè lọ ṣiṣẹ́ míì, bóyá bí iṣẹ́ àwọn iṣẹ́ tó le tó le tó le tákàndá ò lè ṣe.
Ṣe.
Ṣùgbọ́n torí pé àkàndá ò lè ṣe, àwọn wa máa dúró pé ìjọba fẹ́ gbà wá síṣẹ́ náà, ìjọba fẹ́ gbà wá síṣẹ́ náà, tàbí àwọn tó yẹ pé wọ́n nílé iṣẹ́ àdáni wọ́n fẹ́ gbà wá síṣẹ́ náà. Màmá o, mo fẹ́ kẹ́ ẹ bá wa pàrọwà sáwọn ìjọba ni àtàwọn tó yẹ pé wọ́n jẹ́ oníṣẹ́ aládàáni, pé káwọn náà kàn jọ kán lè máa gba àwọn àkàndá síṣẹ́, àwọn àkàndá tó yẹ pé wọ́n ti kàwé, wọ́n sì ti gboyè, wọ́n nímọ̀, pé kán lè máa gbà wọ́n síṣẹ́, torí mú ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n yìí ń gbà wọ́n síṣẹ́.
Bó tilẹ̀ ní iṣẹ́ tí àwa àkàndá lè ṣe nínú ilé wọn, nínú ilé iṣẹ́ tiwọn.
tó tiẹ̀ lè ṣe nínú ilé iṣẹ́ wọn, wọ́n yìí fẹ́ gbà wọ́n. Màmá, afẹ́kẹ́ bá wa pàrọwà sájọba àtàwọn èèyàn ọ̀tọ̀kùnú, àwọn tó níṣẹ́ pé kán gba àwọn àkàndá síṣẹ́, kó má bàa di pé ìrònú ò tún di méjì nígbà téèyàn bá jìṣẹ́ jìyà, tó kàwé, tó gboyè, tó nímọ̀ ìjìnlẹ̀, tó nímọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ nílé ìwé, àbí bí àwọn rẹ̀ kọ́ṣẹ́ ni tó ti nímọ̀ iṣẹ́, ṣùgbọ́n tí òwà rẹ̀ ni gbà síṣẹ́, tí èèyàn ò lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn àti ìpòrúru pé ah, mo sì jìyà jìyà, mo jìṣẹ́ jìṣẹ́, iṣẹ́ náà rí òun láàrí.
àwọn tó nílé iṣẹ́,
Màmá, ẹ bá wa pàrọwà sí
Ẹ̀yin èèyàn mi gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní àgbáyé àti ní ibi tẹ́ ti ń wò wá gbogbo yìí, tá a bá ní ká sọ̀rọ̀, èmi tẹ́ ẹ̀ ń wò yìí, tèmi bá pẹ̀lẹ́ ẹni tó ti nílé iṣẹ́, àwọn èèyàn mi tó kù káàtó yìí, àwọn ló máa wà ń bẹ̀ jù.
àti káàkiri tán ti ń wò wá, tán lóore ọ̀fẹ́ àti máa wò wá.
Mo ń sọ, tí n bá ní ṣíṣe é ṣe, mo prefer kí n pe àwọn tó kù káàtó síbi ṣíṣe mi ju pé kí n pe àwọn tó máa bóyá torí tí wọ́n fún mi lówó. Mo prefer. Torí náà, ẹ̀yin ènìyàn mi gbogbo níbi tẹ́ ẹ ti ń wò mí káàkiri àgbáláyé, ẹ má jẹ́ àtún máa pakún ìrìn àjò àwọn èèyàn wa wọ̀nyí. Ẹ tá àwọn tẹ́ ẹ máa pè wọ́n, nígbà tẹ́ ẹ bá pè wọ́n sọ̀dọ̀ yín tán, tẹ́ ẹ bẹ́ẹ̀ tẹ́ ẹ dán wọn wò fún iṣẹ́ tẹ́ ẹ máa fún wọn, tẹ́ ẹ bá tọ́ di pé wọ́n lè ṣe, ẹ kó ẹ gbà wọ́n sí i, ẹ gbà wọ́n èèyàn wa ẹ síṣẹ́ o.
Wọ́n jáfáfá, ẹ fún wọn níṣẹ́.
Òun lọ ara iṣẹ́ ìjọba ọ̀run lẹ́ ń ṣe yẹn o. Ara ìjọba ọ̀run òun lẹ́ ń ṣe Òun lẹ́ ń ṣe yẹn o.
Iṣẹ́ ìjọba ọ̀run.
Ẹ gbà wọ́n síṣẹ́ o, ọkùnrin wọn, obìnrin wọn, ẹ gbà wọ́n síṣẹ́.
Tó màmá, Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣàánú. Aláàánú lọ́lọ́run. Ẹ ṣàánú ẹnìkejì yín.
Bẹ́ẹ̀ni màmá.
Ẹ ṣàánú o.
Wọ́n á ṣe wá gbọ́, adúpẹ́dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ti ń kàn sí mi ní òdì kejì lọ́hùn pé àkókò wa ó ti tó, a sì mújọ́ àárí ọjọ́ mú so ní òkun. Tó màmá wa Ọmọwáyé aya Òjó Kámárì, ẹ ṣeun ṣeun, ẹ kú atótónu láti ẹ̀ẹ̀kan.
Kámárì.
Adúpẹ́ torí pé ẹ a pè yín, ẹ sì jẹ́ wa. Ẹ ṣé, ẹ ṣé bẹ́ẹ̀ tí ń ṣoore, bẹ́ẹ̀ tí ń ṣàánú. Ọlọ́run ẹlẹ́san yóò máa san yín lẹ́san rere. Gbogbo ibi táwọn ọmọ yín bá wà pátápátá, àwọn náà wọ́n máa rí àánú Ọlọ́run, wọ́n sì máa rí àánú láti ọ̀dọ̀ ènìyàn. Ìrànlọ́wọ́ Ọlọ́run àti ènìyàn kò sì ní fà sẹ́yìn lọ́dọ̀ wọn.
Àmín Jésù.
Màmá, ẹ pẹ́ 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 fún wa. Ẹ dàgbà, ẹ dògbó.
Àmín Jésù.
Ẹ bá wa kí bàbá dáadáa o, bàbá Òjó Kámárì, ẹ bá wa kí wọn dáadáa pé wọ́n ṣe tí wọ́n fàyè gbà yín láti wá sórí ètò ní ọjọ́ tòní. Lágbára Ọlọ́run, kò ní pẹ́ kò jìnnà, á tún pè yín wá sórí ètò Ara Yín Mo Wá.
Ọlọ́run á dẹ̀mí wa sí.
Tó Ọlọ́run ó dẹ̀mí wá sí. Ẹ ṣeun ṣe màmá. Tó ọ̀rẹ́ mi, yá máa dágbére lórí ètò.
Ẹ máa ṣeun ṣe ẹ̀yin tí ẹ ní orí ọ̀fẹ́ láti máa gbọ́ wa àti láti máa wò wá ní àkókò yìí. Tí ẹ bá ní nǹkan tàbí míì tẹ́ fẹ́ bá wa sọ lórí ètò, ẹ pè nọ́mbà wa yìí: 081 63 59 06 44 àti
081 63 59 06 44 090 57 15
50 1 75.
Tó dágbére.
Orúkọ tèmi ò tí ì yí padà o, ṣùgbọ́n ẹ máa ṣòro fáwọn àkàndá nítorí pé òrè lóore ń wọ́tọ̀.
Wọ́tọ̀.
Ẹni iṣẹ́ ìjọba àrùn gẹ́gẹ́ bí màá ti sọ lẹ́ẹ̀kan. Orúkọ tèmi ò tí ì yí padà o, Ọlátúnjà Charles.
Charles, Honourable
Orúkọ tèmi, Honourable Speaker fún gbogbo àwọn àkàndá tilé tókó.
fún
Ó dàbọ̀.
Tọ́tọ́ ẹ̀yin ará lé, mo mọ̀ pé ẹ ti gbádùn ètò tòní yàtọ̀ pẹ̀lú màmá wa àlejò tí a gbà lónìí. Gẹ́gẹ́ bí a ti ń wí lórí ètò yìí, gbogbo ohun tí ó bá ṣe aráyé lóore, tí ó ṣe ọmọ aráyé láǹfààní, àtàkàndá àtàbàràpá, òun làá máa mú wá sí orí ètò ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Tó ẹ ṣeun ṣeun torí pé ẹ ti tún bá wa gbọ́ ti tòní. Adúpẹ́ lọ́wọ́ alága ẹ̀ tó jẹ́ alága àpapọ̀ fún iléeṣẹ́ Kaftan TV Yorùbá àti ní gbogbo ibi. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn gíwá iléeṣẹ́ àtàwọn amójú ẹ̀rọ, ẹ̀jìnà Adédè àti gbogbo àwọn tó kù, àti Ṣọlá ìyìnà Ṣọlá àti gbogbo àwọn wọn ni àti àwọn tí ń bẹ ní ìloro àtàwọn dẹ́rẹ́bà. Ẹ ṣeun ṣeun torí pé ẹ ràn wá lọ́wọ́ lórí ètò yìí. Tó a lọ lọ́sẹ̀ yóò tún di ọjọ́ mẹ́jọ. Gẹ́gẹ́ bí mo ti máa ń wí, orúkọ tèmi kò yàtọ̀, ṣùgbọ́n òkò tó ọ̀rọ̀ lèmi o. Ẹbí mo bá ti ń ta, tó bá ti ń jó báyìí káàkiri, mo tí tó bá ta sí yín lára, ẹ fi sọ̀sọ̀ kẹ́ fi kíra, ẹ má fi ṣèbínú. Orúkọ tèmi Samuel Ìbùkún, wọn bàbá tí ń jẹ́ Ọláṣuyàn ló wí pé ẹ jẹ́ ká máa gba lẹ́sìn ní lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́mọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.